Wípé ẹ rọra, ẹ fura. Àwọn tẹ́ ẹ fẹ̀yìntì, tẹ́ ẹ rò pé èèyàn ni wọ́n, tẹ̀ ń náwó fún, wọ́n dọ̀tá yín, wọ́n padà dọ̀tá yín. Wọn ò tiẹ̀ mọ̀ pé padà ṣẹ́gun. Èmi ò dákọ ẹnìkan o. Wọn ò mọ̀ pé padà ṣẹ́gun. Ọlọ́run ṣẹ́gun fún yín lónìí. Gbogbo wọn wá dẹni tó fẹ́ jàmàlà báyìí. Ẹ́ gbogbo wọn dẹni tó fẹ́ jàmàlà. Gbogbo wọn náà kọ́ lọ̀tá yín, ẹ má sì mí gbọ́ o. Mọ́ gbogbo àwọn tó wá lónìí, Allahu Akbar, ẹ ṣe sàárà tẹ̀síwájú ni, ẹ ṣe sàárà ṣẹ́gun. Mo wá gbà aládùá, gbogbo àwọn tó kéjì, àwọn tó bọ́ra hòhò ṣépè fún yín níjọ́sí, wọ́n ti jàmàlà yín ló, wọ́n ti jàmàlà ya òkú ìyá yín lónìí o. Gbogbo ẹnikẹ́ni tó bá tún wá gbégbèsè aburú lórí yín, olóyè Sunday Igboho, pẹ̀lú ògo Ọlọ́run, kó tó dijọ́ 7 òní, ẹ gbọ́kú rẹ̀, nítorí pé ọ̀sán gangan ni wọ́n gbọ́kú arọ́. Ìyìn ọ̀sán gangan là fọ́n wọ̀. Allahu Akbar. Allahu Akbar. Àgbẹ̀ onísàlẹ̀ má túmọ̀ ọkọ rẹ̀. Allahu Akbar. Bàbá olóyè Sunday Igboho, gbogbo bí ẹ bá ti padà gbọ́, ẹ máa sàmí. Tó bá yẹ pé mo bá rí yín rí tàbí mo ṣe é nítorí kí n lè gbowó lọ́wọ́ yín, kàtúbọ̀tán mi ọmọ dáa. Ntẹ́ ẹ ṣe, à ń dúpẹ́. Ìbámu tí yín bẹ lókè òkun, àbí ọmọ yín kọ́ ni Fílàní ọ̀sájìgbé? Ìyàwó yín bẹ lókè òkun. Àmì ẹjà fọmọ Yorùbá, ẹjà fitafita. Ẹ gbọ́ kìlọ̀ mi o. Wọ́n fẹ́ foyè oyè pa yín lẹ́nu mọ́. Ẹ má joyè o. Mo ti jíṣẹ́ yìí lákọ̀ọ́kọ́, mo tuntun jẹ́ fún yín. Bọ̀dá mi olóyè Sunday Igboho, wọ́n fẹ́ fi oyè pa yín lẹ́nu mọ́. Ẹ má joyè o. Ẹ wò ó, ẹ rántí orin ọ̀rẹ́ yín, ẹ rántí orin ọ̀rẹ́ yín. Ó ní mo ní lẹ́sàn mi ti dùn, wọ́n ní kí n gbà wọ́n lóye yẹn tọ́ sí mi. Ẹ̀yẹ má joyè. Oyè tẹ́ ẹ jẹ́ yìí dá akọgun, akọgun akọ̀yà fún gbogbo ọmọ Yorùbá. Allahu Akbar. Oyè tọ́lọ̀ ti fi ń jẹ látọ̀dọ̀ ẹ̀yí ti dá. Mo fìyà tó bí yín bẹ̀ yín, ẹ má joyè o. Mo fìyà tó bí yín bẹ̀ yín, ẹ fura o. Mo fìyà tó bí yín bẹ̀ yín, ẹ wẹ̀yìn wò. Àwọn eléré ibú ń lé yín, Ọlọ́run ò ní fi pa wọn ká yín. Wọ́n ń lé yín o. Ìlú ò ní tóbi títí kípa òrò ọmọ kà, ipa ọ̀tọ̀ ò ní ká yín. Gbogbo babaláwo tó bá dáríjọ tó kẹsẹ̀ kan òfún, ikú kíkú ní parú wọn. Gbogbo ẹni bá ń dáríjọ tí ń porí yín, olóyè Sunday Igboho, pẹ̀lú ògo Ọlọ́run, wọn ò ní kú síbi aṣọ wọn wà. Bẹ́ẹ̀ ni bí ó ṣe rí nu o, ó di tó àbàmẹ́sùn. Bẹ́ẹ̀ ni, nítorí wípé mo ti sọ níjó ní wípé àwọn ni wọ́n pa lọ́balọ́ba, àwọn ni wọ́n pa lọ́jàlọ́jà. Wọ́n lọ́kọ ọmọ kékeré kan òkè odò kí wọ́n lọ mú pa. Wọ́n débẹ̀, wọ́n bá a ti ń wọ orí gbóná mu. Wọ́n dọwọ́ kọ́ ọjọ́ wọn lọ́wọ́, wọ́n dara kọ́ ọjọ́ wọn lára, wọ́n dojú kọ́ ọjọ́ wọn lójú, wọ́n da gbogbo ara kọ́ ọjọ́ wọn lára. Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ yín ti di ọ̀bàràká lónìí o. Gbogbo ẹnikẹ́ni tó bá perí yín láì da, ọ̀bàràká ọba yín ká wọn sọ́run, ọ̀bàràká ọba yín ká wọn sọ́run, ọ̀bàràká ọba yín ká wọn sọ́run. Olóyè Sunday Igboho, gbogbo àwọn tó torí yín bọ́ra álẹ̀ ní hòhò níjó ní, pẹ̀lú ògo Ọlọ́run, bí wọn bá wá túbá, bẹ́ẹ̀ ni wọ́n dẹrẹ ẹlẹ̀, ògùn ó fi wọn bọrí. Bẹ́ẹ̀ ni láti àkókò yìí lọ, nítorí wípé kí ni bàbá wa olóyè Sunday Igboho, ẹ máa ẹ wò ó. Allahu Akbar. Ọlátàká, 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 ọláràká, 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 ọlátìkàkàràgbada, ọlọmọ tí mo rí ọlọ́jà 16 o. Akọ ajá abojú mẹ́jọ, abo ajá abojú mẹ́jọ, akọ ajá abojú mẹ́rin, abo ajá abojú mẹ́rin, akọ ajá abojú 16, abo ajá abojú 16. Ẹ o, ṣèbí ojú mẹ́jọ lọ́rùnmìlà fi ń wọlé ayé, ìfi mẹ́jọ wò di ọ̀run. Bàbá olóyè Sunday Igboho, ojú mẹ́jọ tọ́rùnmìlà fi ń wọlé ayé. Ẹ o, ayé ò síjú náà wò yín, ẹ dẹni ọlá, ẹ dẹni yìí, èyí tẹ́ ẹ ti ní òní parẹ́ o. Bẹ́ẹ̀ ni, Allahu Akbar.
Ẹ dàbí owó, ẹ tẹ̀pá lẹ̀kẹ̀ láti àkókò yìí lọ. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ojú mẹ́jọ tọ̀rúnmìlà fi ń wòde ọ̀run, ẹ kọ́ba yín fi wo àwọn ọ̀tá yín láwò pa. Àṣẹ ń tèdùmàrè, kọ́dàṣẹ Èdùmàrè kọ́ba yín fi wo àwọn ọ̀tá yín láwò pa. Àṣẹ ń tèdùmàrè. Ẹ olóṣèlú lọ́ba lẹ́ẹ̀ní ẹ̀ ní tẹlẹ̀ yí pẹ́. Àṣẹ ń tèdùmàrè kọ́ba yín fi wo àwọn ọ̀tá yín láwò pa. Fílàní lọ́ba lẹ́ẹ̀ní tẹlẹ̀ yí pẹ́. Àṣẹ ń tèdùmàrè kọ́ba yín fi wo àwọn ọ̀tá yín láwò pa. Ẹ o, ẹlẹ́yàkẹyà tá a bí nínú obìnrin tàbí tá a fọ̀bẹ gbé jáde nínú obìnrin, àáfàá ni, babaláwo ni, pásítọ̀ ni, lẹ́bọ̀lóògùn ni, adáhunṣe ni, oṣó ni, àjẹ́ ni, lọ́ba fojúkójú wò yín, àbí gbogbo àwọn agbàbọ̀dè fọmọ Yorùbá lọ́ba fojúkójú wò yín pé kẹ́ ẹ kú, ọyá àṣẹ ń tèdùmàrè. Ọ̀rúnmìlà bánifojú náà wò wọ́n láwò pa. Àṣẹ ń tèdùmàrè, àṣẹ ń tèdùmàrè. Mo sọ lónìí, ẹ o, ẹ̀wí ayé ti wí o, ẹ̀gbà ọ̀run sì di dandan kọ́ gbà ni, nítorí pé ọmọ aláṣẹ ni mí tí ò gbọdọ̀ dábàá. Bisimilahi Rahman rahim. Gbogbo olólùfẹ́ Sunday Igboho, ẹ tẹ́wọ́. Gbogbo olólùfẹ́ Sunday Igboho, ẹ tẹ́wọ́. Gbogbo ẹni tó fẹ́ kí ọmọ Yorùbá dá dúró, ẹ tẹ́wọ́. Ara ni wá, ara ni wá. Gbogbo ẹni tí ọ̀bọ̀ wá gbà bọ̀dẹ̀ fọmọ Yorùbá, Ọlọ́run wọlé àrùn tí wọ́n ń kí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run wọlé ayé ẹni tí ò ní kí tí ọmọ rẹ̀. Gbogbo ẹni tí ó bá gbà bọ̀dẹ̀ fọmọ Yorùbá, kì bá ṣe Yorùbá gan ni wọ́n gbà bọ̀dẹ̀ fọmọ Yorùbá, kó jẹ́ Fílàní, bó jẹ́ ẹ́, kó jẹ́ babaláwo, kó jẹ́ àfáà, kó jẹ́ pásítọ̀, kó jẹ́ lẹ́bọ̀lóògùn, kó jẹ́ oṣó àbájẹ́, gbogbo olóṣèlú kólóṣèlú tí wọ́n gbà bọ̀dẹ̀ fọmọ Yorùbá, Ọlọ́run wọlá mọ́gìrìbì tí wọ́n ń kí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ o, Ọlọ́run bá wa kọlẹ̀ bò wọn, Ọlọ́run jẹ́ wọn dẹni àkọlẹ̀ bò. Gbogbo ẹnikẹ́ni tó lọ bọ́ra hóhò nítorí tí olóyè Sunday Igboho tó jẹ́ ọmọ àlè Yorùbá, látàkókò yìí lọ, tí bá ti ń fa akọ́ má tóra wọn mọ́, tí bá ti ń lè kọ́ gbọ́dọ̀ bá. Àṣẹ ni mo fi ń sọ̀rọ̀ o, àṣẹ Ọlọ́run tó múná joró ògbọ́n lọ. Bisimilahi rahman rahim. Tabati ada abila abi wata mọ́ ma aginani umalu wa ma kasaba sayasila naira sata la abi amuratu amala tọ́lẹ̀ àtọ́bì fi jídi abulumi mashadi alam tara kaifa fa'ala rabbuka bi ashabil fili alam yaj'al kaidahum fi talbil wa arsala alayhim tayran ababilan tarmihim fi jaratin sijjini waja'alahum ka'asfin mankul. Àwa fẹ́ ó dilé àwọn ọ̀tá, àwa fẹ́ ó dilé àwọn ọ̀tá. Bó o bá mọ kéwú tó kódà kó o mọ sánísání kó o níṣèfí, ìwọ tó bá nírú àṣẹ mi, wọ́n ní ọlọ́ọ̀ kìgì bọ́ra rẹ lójú ni. Ó gbójú méjèèjì lọ́wọ́ ara rẹ bó ṣe jẹ́nu. Gbogbo ẹnikẹ́ni tọ́wá lòun wọn máa fojú kójú wò mí nítorí pé mo fẹ́ràn ẹ̀yin olóyè Sunday Igboho. Mo fi àkókò yìí nítorí pé àwọn ni wọ́n pa ṣoṣoroṣo àwọn òde ògbóni. Ẹ wò ó, Allah Akbar. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ máa fojú burúkú wò mí, ẹ o, babaláwo kan ò ní ọ ẹ, àjẹ́ kan ò ní gbójúgbójú, ẹ Allah Akbar, kọ́ jí ọ̀bọ̀, oṣókè ò sì ní gbójúgbójú. Allah Akbar. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, adáhunṣe kan ò sì ní gbójúgbójú, ẹ torí pé ẹyẹ àwọn àjẹ́ ò ní jowó, bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ jẹlẹ̀kẹ̀ bó ṣe rí nu. Ẹ èmi wá sọ ọ́ lónìí o, ẹ Allah Akbar. Ẹ alágbára kan ò ní gbójúgbójú kọjá dùn díẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá rí bẹ́ẹ̀ láti àkókò yìí lọ, gbogbo ẹni ó lóun ó fojúkójú wò mí, ẹ o, mo ti di òfún ẹsẹ̀ kan lónìí. Gbogbo babaláwo tó bá dáríjọ tó kí ẹsẹ̀ kan òfún, ikú kíkú ní ọ̀parú wọn. Àfáà ní fojúkójú wò mí nítorí pé mo ṣàdúrà fún Sunday Igboho. Babaláwo ní fojúkójú wò mí nítorí pé mo ṣàdúrà fún Sunday Igboho. Pásítọ̀ ní fojúkójú wò mí nítorí pé mo ṣàdúrà fún Sunday Igboho. Olóṣèlú ní fojúkójú wò mí nítorí pé mo ṣàdúrà fún Sunday Igboho. Láti àkókò yìí lọ, ọ̀bàràká o, bá mi ká wọn sọ́run. Àbàràká o, bá mi ká wọn sọ́run, nítorí pé kí ni ọ̀rọ̀ tèmi ti di ọ̀bàràká lónìí o. Ọ̀yá, bá mi ká wọn sọ́run. Bẹ́ẹ̀ ni, Allah Akbar. Ẹgbá ńlá ni wọ́n porí, ayẹ̀mẹ̀kan ni wọ́n pe lẹ́lẹ̀. Ee, láti àkókò yìí lọ, gbogbo ẹni ó bá lẹ̀ dá májẹ̀mú kú òjijì nítorí mi, ọ̀yá, ilẹ̀ lanu kó o gbé wọn mì láti àsìkò yìí lọ. Kò ní jù bẹ́ẹ̀ lọ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday Igboho, tẹ́ fẹ́ Sunday Igboho fẹ́re, àkí yín o, àkí gbogbo wa, a kú àṣẹ̀yìndè yá, a kú bọ́lọ̀ ń ṣe tó Olóyè Sunday Igboho ò ní lọ bá wọn ní ìsìn. Gbogbo ọmọ tíyá náà bí, wọn ò ní kánjú lọ bá wọn lákòókò yìí. Ọlá Ànábì wa Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ Sunday Igboho fẹ́re, ọyẹ ẹ máa sàmí o. Bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Gbogbo wọn tó ń retí pé ayé alukur'ani ni wọ́n ké, gbogbo wọn tó máa ti ń retí ayé alukur'ani, má wulẹ̀ tẹ́wọ́ àdúrà yìí o. Ẹ o, má wulẹ̀ tẹ́wọ́, má wulẹ̀ tẹ́wọ́. Wọ́n kú sórí ayé alukur'ani, iná àdìsí wọn ti rí inú kíní wọn ti rí. Allahu Akbar. Èmi ńlá àlùbáríkà tọ́lọ̀ ń kọ́ fún mi lọ́n tèmi nu. Wọ́n jókòó lórí ẹ̀, ẹ̀ ń dáwọn àjẹ́ ọ̀pọ̀ ẹ̀ ń yẹ̀yẹ́ ò ní rọrùn wọ̀. Ọ̀yá o, máa dà níyẹn gbogbo ibi tọ́ ọ bá wà. Sọ ọ mọ̀ pé a ti sa tàwọn bàbá wa. Ọ̀yá, ayé alukurani lélẹ́yìí, bẹ́ẹ̀ ni a sì sa tàwọn ẹni wa kejì náà. Ọ̀yá, bisimilahi rahman rahim, bisimilahi rahman rahim. Akabajilu jalijaka jilu tọkajaka baibu Allahu kun fayakun. Akabajilu jalijaka jilu tọkajaka baibu Allahu kun fayakun. Akabajilu jalijaka jilu tọkajaka baibu Allahu kun fayakun. Sakofatisu sakofatimu ahawamu kọfu santalisu. Sakofatisu sakofatimu ahawamu kọfu santalisu. Sakofatisu sakofatimu ahawamu kọfu santalisu. Fatiha. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqima siratal ladina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Gbogbo ẹnikẹ́ni tó torí rẹ lọ ra ẹni ìbànújẹ́, àbí gbogbo ẹnikẹ́ni tó torí ìwọ tó ń gbọ́ mi lákòókò yìí lọ kan pósí ikú, láti àkókò yìí lọ, ọ̀run ó tẹ̀ wọn sínú pósí náà o. Bẹ́ẹ̀ ni ọ̀run ó sì fìdí wọn kalẹ̀ sórí ẹni náà. Gbogbo ẹnikẹ́ni tó sáré torí ìrọ́ lọ gbẹ́ kòtò ọ̀fọ̀, láti àkókò yìí lọ, bẹ́ẹ̀ ni ọ̀run ó dá wọn lẹ́jọ́ ọkú. Mo ń sọ pẹ̀lú àṣẹ òòrí. Allahu Akbar. Ẹ̀sìn kíní kejì kìí ṣàjèjì mi. Ìyá tó bí mi kìrìsìtẹ́nì ni, bàbá tó bí mi olórí aláwo ni nígboro Ìṣẹ́yìn. Ó yá, láti àkókò yìí lọ, gbogbo ẹnikẹ́ni tó ń torí rẹ bọ́ra sí hòhò, láti àkókò yìí lọ, ọ̀run ò fi irú ẹni bẹ́ẹ̀ ṣẹ̀sín. Bẹ́ẹ̀ ni gbogbo ipá èṣù, ipá sátánì lórí ìrìn àjò ayé rẹ láti àkókò yìí lọ, kó dòfo. Mo pa á láṣẹ ni, mi ò dá a lábàá. Gbogbo agbára kágbára tó lóun ò ní jẹ́ orógolo níbi tó wà lónìí, láti àkókò yìí lọ, ọ̀run ò fi kú dá wọn lákẹ́. Ẹ́ẹ́ ásà àti kọ́ níjó ní wípé a kì yóò mú ìbínú wá sórí ọba àbùmọ́ bí kò ṣe nítorí àsórí àrọ́mọdọ́mọ rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tẹ́tọ́ rẹ̀ wà lọ́wọ́ rẹ̀ tó lóun ò ní jí orógò rẹ̀ lò, tó lóun ò ní fẹ̀tọ́ rẹ̀ lé ọ lọ́wọ́, láti àkókò yìí lọ, ọ̀run dá wọn lẹ́jọ́ kú o. Ẹ́ẹ́ o, gbogbo agbára òkùnkùn ètò ọdọọdún sójú kan, gbogbo iṣẹ́ ọwọ́ òkùnkùn ètò lò ní kú ò lójú kan, láti àkókò yìí lọ, ọ̀run ó kéde ikú wọn. Ipa ọ̀tọ̀ ò ní ká ọ, ipa ayé ò ní ká ọ. Gbogbo májẹ̀mú ìdílé, májẹ̀mú alálẹ̀, májẹ̀mú alájọbí, májẹ̀mú ìpọ́njú lórí ayé rẹ tó ní kó o máa wà bákan náà, láti àkókò yìí lọ, ọ̀run fàwé ẹ̀yà. Àṣì ọ̀rọ̀ burúkú èyí tí wọ́n ti fi gbé ọ látijọ́ tá a ti bí ọ kúrò nínú ìyá rẹ tó lò ní ò ní tẹ́gbẹ́, ò ní tayọ, láti àkókò yìí lọ, agbára ọ̀run gba àṣì ọ̀rọ̀ náà jẹ́. Gbogbo gbólóhùn àdàbí àti àyàfi èyí tí wọ́n ti lò lórí ìyá tó bí ìyá rẹ àbí lórí bàbá tó bí bàbá rẹ, tí wọ́n tún lò lórí rẹ lọ́wọ́lọ́wọ́ lákòókò yìí, irú gbólóhùn náà, láti àkókò yìí lọ, ọ̀run dáná sun. Orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Gbogbo àwọn tó ń ṣàtakò Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnikẹ́ni alágbára, àáfàá ni, babaláwo ni, pásítọ̀ ni, lẹ́bọ̀lóògùn ni, adáhunṣe ni, oṣó ni, àjẹ́ ni, fílàní ni, àbólóṣèlú kan tó lòun lágbára tó wọ́n ń ṣàtakò pé kí ìfẹsẹ̀múlẹ̀ Yorùbá ó má dúró, tàbí tó ní kẹ́nu wọn má kò, láti àkókò yìí lọ, mo gbà á ládùúrà, láti àkókò yìí lọ, kí wọ́n máa wọnú ìdè lọ, kí wọ́n máa wọnú ìdè lọ. Iná Ọlọ́run kó jó wọn run, iná Ọlọ́run kó jó wọn run, ilẹ̀kùn ọ̀run kó ṣí ẹ o, kí wọ́n máa wọnú ìgbèkùn, ìgbèkùn ayérayé àtàwọn àtàrọmọdọ́mọ wọn láti àkókò yìí lọ. Gbogbo alágbára kágbára, gbogbo ẹnikẹ́ni èyí tó sọ rẹ̀ di Fáráò nínú ìrìn àjò ayé Yorùbá Nation, Ọlọ́run wọlá yí pé Fáráò jò ní ó dàbí odi Jẹ́ríkò lójú àwọn ọmọ Ísírẹ́lì. Gbogbo odi Jẹ́ríkò èyí tí wọ́n mọ lórí Yorùbá Nation pé kò ní í dúró, Ipò kò ní fẹsẹ̀ múlẹ̀ láti àkókò yìí lọ, ọ̀run wó dànù láti àkókò yìí lọ. Ẹ̀jẹ̀ Jésù o, ọ̀fọ̀ gbogbo wọn dànù. Bàbá wa rí ẹnikẹ́ni tó dàbí májèlé obìnrin nínú ayé ìlọsíwájú olóyè Sunday Igboho, tàbí ẹnikẹ́ni tó dàbí májèlé ọkùnrin nínú ayé olóyè Sunday Igboho tí ò ní jẹ́ ká ṣàṣeyọrí lórí Yorùbá Nation, láti àkókò yìí lọ, ọ̀run fọ̀ wọ́n dànù. Ẹ o, ìdájọ́ ọkú ó bà wọ́n lójijì láti àkókò yìí lọ. Ọlọ́run o, wọlá yí pé ìrìbọmi ìparun ló ṣe fún Fáráò níjó òní, gbogbo olóṣèlú kólóṣèlú, Ọlọ́run wọlá bó o ṣe dá mi tó jẹ́ pé mi ò rí dúdú ayé rí, mi ò rí funfun ayé rí, àdàbí tó bá jẹ́ pé mò ń dẹmọ lókùn. Ọlọ́run wọlá pé mi ò rí dúdú ayé rí, mi ò rí funfun ayé rí, òórùn rẹ̀ ni mi ò mọ̀, sánmà funfun ni mi ò mọ̀, òjò ń rọ̀ ni mi ò mọ̀, àfi tó bá kán sí mi la. Ọlọ́run mo fọlá bí mo ṣe rí yìí náà mo fi bì ọ́. Gbogbo ẹnikẹ́ni tó ní Yorùbá Nation ò ní yí pé Yorùbá ò ní dúró, Ọlọ́run bá ní gba owó náà lọ́wọ́ wọn. Tó bá jẹ́ agbára kan ni wọ́n ń lò lórí Yorùbá, ìgbẹ́nu Yorùbá ò ní kò àní rí Yorùbá Nation gbà láti àkókò yìí lọ, irú agbára bẹ́ẹ̀ láti àkókò yìí lọ, ọ̀run sọ ọ́ domi, ọ̀run sọ ọ́ domi, ọ̀run sọ ọ́ domi, àtàwọn àtàlágbára wọn láti àkókò yìí lọ. Ọlọ́run o, Ọlọ́run o, wọlé bó o ṣe fi kó ẹ̀sìn pasamẹ́dò lójú òní, gbogbo alágbára tó ní Yorùbá Nation ò ní dúró àtàwọn àtagbára wọn, Olúwa bá wa mú ikú ẹ̀sìn wá bá wọn. Ìdájọ́, ìdájọ́, ìdájọ́ ìtìjú, Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ lórí ayé wọn láti àkókò yìí lọ. Gbogbo àfáà àbí pásítọ̀ àbí lẹ́bọ lóògùn tí ń bá wọn ṣe é tí fi ń jẹ́ láti àkókò yìí lọ, Ọlọ́run fi kú gbàgbára lọ́wọ́ gbogbo wọn. Ikú gbóná irú èyí tọ́pa Jésíbélì ń jò ní, Ọlọ́run bá mi fi jákùn ẹ̀mí wọn. Orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ògo ni f'Olúwa lókè ọ̀run o. Mímọ́ hósànà, hallelujah. Subhana rabbika rabbil izzati amma yasifuna wasalam.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.